Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Bọ́dún bá dun pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wá. Ṣe bọ́dún ló dùn ní dùndúndún ní dùndún òbí tó ń dún tùǹdúndún tùǹdúndún. Àdúrà kárọ́dún kọ́dún ó dùn fún wa làámọ́ gbàǹgbà gbogbo. Torí ẹ̀ ń kọ́, àwa náà ní iṣẹ́ tó pọ̀ láti ṣe lásìkò ọdún yìí. Ọdún Kérésì ti wá, ó ti lọ, ọdún tuntun tún rèé. A ní láti ṣiṣẹ́ dáadáa. Iṣẹ́ kí la ní láti ṣe ni pé ká wà ní tójú tìyẹ́ tàparò ríran lágbègbè wa. Gbogbo ọmọ Yorùbá o, àsìkò yìí a gbọ́dọ̀ wà ní ìfura ká sì máa ṣọ́ra. Bó bá jẹ́ awakọ̀, ó ní láti ṣọ́ra gan lójú pópó, nítorí pé bíre ti ń bẹ nínú ọdún, làbúrú inú ọdún náà ń bẹ, ṣùgbọ́n ire inú ọdún ni yóò jẹ́ tiwa. Aburú inú ọdún kò ní dọ́dọ̀ ẹnìkankan wa. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run. Èyí tó ṣẹlẹ̀ yìí báyàn lọ́kàn jẹ́ púpọ̀. Nípínlẹ̀ Ògùn ló sì ti ṣẹlẹ̀. Ìjàmbá ọkọ̀ ni. Obìnrin méje ló jóná kọjá àlà nínú ìjàmbá mọ́tò èyí tó wáyé ní òpópónà márosẹ̀ Ṣàgámù sí Benin. Ó mà ṣe o, àbíyamọ méje, obìnrin méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jóná gúrúgúrú. Bẹ́ẹ̀ náà lọ́kọ̀ jóná. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé méje nínú àwọn obìnrin 14 tí wọ́n wà nínú ọkọ̀ akérò Mazda kan tí nọ́mbà rẹ̀ jẹ́ AGL 886 YG ni wọ́n jóná tí wọ́n sì kú lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2022, ọdún tó ń rí já tán yìí, nígbà tí mọ́tò náà gbiná lójijì lójú ọ̀nà márosẹ̀ Ṣàgámù sí Benin. Ní nǹkan bí aago 3 ọ̀sán kù ìṣẹ́jú 10 ní ìjàmbá náà wáyé, gẹ́gẹ́ bí Babátúndé Akínbíyì tó jẹ́ alukoro àjọ Trace tó ń ṣe àjọ tí ń mójútó ìrìnkèrindò ojú pópó, gẹ́gẹ́ bó ṣe fi tóni létí. Ó ṣàlàyé pé ó kù díẹ̀ kí mọ́tò náà dé òde Ògbólú ní iná sọ nígbà tí ẹ́ńjìnì rẹ̀ tó gbóná sódì. Ó mà ṣe o. Akínbíyì tẹ̀síwájú pé kò ṣọ̀fẹ́ lẹ́kọ̀ọ́ ní bọ́ọ̀sì Mazda náà ti ń bọ̀. Ètò ìsọjí ṣọ́ọ̀ṣì tí wọ́n fi ń palẹ̀ mọ́ àti wọ ọdún tuntun ní àwọn èèyàn inú rẹ̀ ni wọ́n ń lọ tí wọ́n fẹ́ lọ ṣe, tí méje nínú àwọn obìnrin náà sì jóná kọjá ẹni tá a tiẹ̀ lè dámọ̀. Wọ́n jóná gbúrúgbúrú. Àwọn méje míì wọ́n farapa yànnàyànnà nínú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ yìí. Ó mà ṣe o. Ilé ìwòsàn jẹ́nẹ́rà Ìjẹ̀bú Òde ni wọ́n kó àwọn tó farapamọ́ lọ, gẹ́gẹ́ bí Akínbíyì ṣe wí. Alukoro àjọ Trace náà wá rọ àwọn awakọ̀ pé kí wọ́n máa rí i dájú pé mọ́tò wọn wà nípò tó dáa kí wọ́n tó gbé sójú pópó. Nígbàkigbà tá a bá fẹ́ rìnrìn àjò, ẹ yẹ táyà ẹsẹ̀ ọkọ̀ wò, ẹ yẹ bírèkì wò, ẹ yẹ ẹ́ńjìnì wò, ẹ yẹ̀ wò dáadáa. Ẹ̀yin ọlọ́kadà náà, ẹ má sáré àsápajúdé lójú pópó. Gẹ́gẹ́ bí orin kan tí mo kọ tí mo ní, ọlọ́kadà rọra sáré o, ẹ sọ pẹ̀lẹ́ ọlọ́kadà o, ọlọ́kadà rọra sáré o, torí pé eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane, eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mò ń sọ, mo tún tún sọ, ọdún 2022 yìí kò ní dìwà mẹ́rù lọ. January, Ọlọ́run òjì ajá máyé lọ́wọ́. February, a ò fẹ́ dànù bí ọ̀rẹ́ ẹ̀bà. March, a March wọgbó lọ. Àá April pírílólogójì. May, gbogbo maybe maybe ọ̀tá, maybe yóò kú, maybe yóò ṣàìsàn, maybe yóò rìn wọgbó lọ. Ọlọ́run òjì yẹn ò ṣẹlẹ̀ sáwà. Ń gbòdì inú oṣù June, Ọlọ́run òjì á jùnù. July á ju gbogbo àlákàlà ojú oorun lọ, àwọn àlákàlà wọn yẹn ò ṣẹlẹ̀ wa lórí. August, Èdùmàrè sọ wá di August visitors, tó jẹ́ pé gbogbo bí adé ni wọ́n ń kí wa gẹ́gẹ́ bí àlejò pàtàkì. September, Àṣẹ tẹ̀bàtàn máa wọ́bẹ̀ kiri. Èdùmàrè ń pèsè fún wa. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ torí pàṣírí wọ̀ tú. October, gbogbo òkú ọ̀tá ọ̀bà wá, gbogbo ọfà ọ̀tá ọ̀bà wá, ọfà Sàtánì ọ̀bà wá. Ṣé yẹn náà ò tún tọ́pẹ́ ni? Ó tọ́pẹ́. November, ọmọ aráyé ò máa nù wá lẹ́bà, wọn ò sì máa fi ẹgba fún wa lóhun jẹjẹ. Ìyẹn náà tó tọ́pẹ́. December la wà yìí, bógo ti ń jẹ́ tọlọ́hun, December ò ní dì wá mẹ́rù. Àmọ́ o, ká ṣe jẹ́jẹ́, December tọ́po, January lọ́kàn. Ẹ ṣeun, ayọ̀lá ìṣọdún tuntun.
Ọlá tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Ó kárí láyé ọmọdé yìí, Dollar Touch International tó kárí ayé. Kílẹ̀ ń fẹ́ lọ́dọ̀ wa tẹ́ ò rí? Tilẹ̀ yìí ni tàbí tókè òkun? Ẹ jẹ́ ká mọ̀ láti bí oúnjẹ tá à ń jẹ. Àwọn oúnjẹ jíjẹ tilẹ̀ òkèèrè tó ń tìlú United States of America wá. Irú rice wo lẹ fẹ́ tẹ́ ò rí? Basmati rice, Delta rice, Caroline rice, brown rice àti par excellent rice. Ẹ̀wà tí wọ́n ti bóná wà tẹ̀lé fi ṣàkàrà àti mọ́ínmọ́ín. Àwọn oúnjẹ tilẹ̀ wa ń kọ́? Èlùbọ́ ṣakí tí kì í bàjẹ́, èlùbọ́ gẹ̀dẹ̀ tó gbó, gàrí tó ṣe tẹ̀lẹ́bà tó tún ṣe mu, òróró ìlú òyìnbó àti pupa ilẹ̀ wa, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ṣara lóore, àwọn ohun mímu ẹlẹ́rìndòdò lóríṣiríṣi, soda drinks tá à ń pè ní minerals àti ensure drinks tó dáa fáwọn àgbàlagbà, imported fruit juice lóríṣiríṣi, cranberry juice tó ń fọ kíndìnrín, fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara, oògùn One a Day tó ní èròjà vitamin nínú fún àgbàlagbà àti tọmọ kékeré, lọ́kùnrin àti lóbìnrin, ìpápánu, ìpápátẹ̀ lọ́lọ́kan òjọ̀kan fáwọn ọmọdé àtàgbàlagbà, candy, chocolate, coconut chinchin, banana chinchin pẹ̀lú wheat chinchin fáwọn tí kò nífẹ̀ẹ́ sí flour. A tún lè supply yín níbi ayẹyẹ ìnáwó yòówù kẹ́ ẹ fẹ́ ṣe. Ní Dollar Touch, à ń ta àwọn aṣọ wíwọ̀ ìgbàlódé fọkùnrin àtobìnrin, aṣọ wíwọ̀ fáwọn ọmọdé látọmọ ọdún 1 sọmọ ọdún 12, a year to 12 years old, trousers, polo shirts, skirt and blouse, gown, underwear lóríṣiríṣi fún takọtabo, singlet, boxers, brassiere àtàwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn bàtà àràmàǹdà, quality fancy shoes tí ò lẹ́lẹ́gbẹ́. Dollar Touch lẹ́yìn tí rí gbogbo ẹ̀ o. Àwọn ohun èlò ilé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ohun èlò ilé ìdáná, ohun èlò ilé ìwẹ̀ lóríṣiríṣi, imported ní gbogbo wọn láti ìlú USA. Ìpara olóòórùn dídùn lóríṣiríṣi, Averon perfume, body spray, cosmetics, tissues, paper towel, body cream, àwọn wigs lóríṣiríṣi àtàwọn ohun àmúṣaralóge mìíràn. Ní títà láàfíà ara wa, Dollar Touch ń gbìyànjú o. Wọ́n ta diagnosing machine tá a fi ń ṣàyẹ̀wò ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gàgàrà àtàwọn àìsàn mìíràn tó ń bágọ̀ ara fínra. Body massage machine wà tá a fi ń tora, walker bike fáwọn arúgbó, kẹ̀kẹ́ àwọn ọmọdé ògbẹ́yìn, monitoring machine tí ó mọ ta yín lólobó pa àwọn ọmọ yín ti jí, ìlédìí àwọn arúgbó àti tọmọ kékèké, diapers, ó pọ̀ nílẹ̀ bàbẹ̀dọ̀. Ní ti ẹ̀bùn, ní ti ẹ̀bùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ̀bùn ọjọ́ ìbí, ẹ̀bùn ìgbéyàwó, ẹrù ìdáná àtẹ̀bùn yòówù kẹ́ lè nílò, ẹ kàn sí wa ní Dollar Touch. A tún lè bá yín mú aṣọ ẹbí àǹkó fún ìnáwó tàbí ayẹyẹ yòówù kẹ́ fẹ́ ṣe, yálà ní Nàìjíríà tàbí lókè òkun. Home delivery service wà tá ò bá yín kó gbogbo tẹ́ bá rà nílé ìtajà wa débikíbi tẹ́ bá ń gbé lọ. Kò síbi tẹ́ ń gbé lọ tá ò ní bá yín gbé dé. Kò sì sí ohun tẹ́ béèrè tẹ́ ò lè ríra. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ sanwó ọjà tí kò tẹ́ wa lọ́rùn, yálà ní dọ́là, ní pounds tàbí náírà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ní website wa lẹ ti lè rí gbogbo ohun tí ẹ bá fẹ́ rà rà o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ò ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.